للعلماء فضل فقول الشيخ محيي الدين فضلا. إلهي أنت للعلماء جاه فقل للشيخ محيي الدين جاها. إلهي أنت للعلماء ملك فقل للشيخ محيي الدين ملكا.
فليتك تحلو والحياة مريرة، وليتك ترضى ولا نام كداب، وليت الذي بيني وبينك عامر، وبيني وبين العالمين خراب. إذا نلت منك الود فالكل هين، وكل الذي فوق تراب تراب، وكل الذي فوق التراب تراب.
لما لم تصلي على النبي يا هذا، وصلاة ما بين الورى قد شاذا. هو آخر الرسل أتى لكنه ومجيء للأنبياء أستاذا. ولقد أتى ما مثله في فنه متدفقا ولغيره رذاذا. إن الصلاة على النبي محمد لشفاء للأمراض كان ملاذا. بوداده أرجو شفاعة مصطفى يوم اللقاء أن اللظى إيقاظا، يوم اللقاء أن اللظى إيقاظا. يا ما بحب المصطفى قد أولئوا، زيدوا عليه من الصلاة وأكثروا. يكفيك فخرا يا محب محمد أن المحب مع الحبيب سيحشر، أن المحب مع الحبيب سيحشر.
Gbogbo àwa mùsùlùmí kọ́lọ̀ ń kó sí ánímọ̀ mi ní. Torí ànábì ń sọ̀rọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ìkànnù àṣàbí wa ń pé lágbájá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, mùmíní ni. Ànábì ní pé ní mùsùlùmí.
Pé ní mùsùlùmí.
Mùsùlùmí yára hàn.
Ó yára hàn.
Ẹlmọ́mìn olùgbọ́ lọ́n gbọ́ yányán.
Yányán.
Ó pamọ́.
Ó pamọ́.
Ohun tí ń jẹ́ ìgbọ́ lọ́n gbọ́.
Tí ń jẹ́ ìgbọ́ Ọlọ́run ọba gbọ́.
Ó mọ̀ pamọ́.
Ó mọ̀ pamọ́.
يا سيد الدارين يا موبع الندى ويا من إله العرش سماه أحمدا.
A dá ọpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Má jẹ́ ó sú ọ láti máa dúpẹ́.
الحمد لله. ومثلك لم يولد ومثلك لا يرى ومثلك لم يبعث نبيا محمدا.
Sallallahu alayhi wa sallam.
Ṣé o kábàárà kọ yìí ẹ mọ̀ kó akitiyan ọ̀rọ̀ wí.
ولدت يتيما مفردا دون.
Bàbá wọlá ìwọlá náà.
إن كان قلبي شكا لم يك مؤمنا.
Alhaji Ibrahim Brook.
بكريم عفوك
Ọlọ́nìyí.
ما غوى وصاك.
Ìbánkí àrà ọba jíròrò.
بكريم عفوك
Kí dáadáa.
ما غوى أصاك. إن كان قلبي شكا
Ìmọ̀mù lè wà ní.
لم يك مؤمنا.
Ọlọ́run jẹ́ àárín pẹ́.
Ó jẹ́wọ́ mọ́mú agboolé wa gbogbo ẹ̀ kì í síbẹ̀.
بكريم عفوك ما غوى أصاك.
Àmọ́ra ò kí olórí ẹbí dáadáa ni.
Ọlọ́run jẹ́ àárín pẹ́.
Yóò dáa fún ọ.
وبحق جاهك إنني بك مغرم.
Balẹ̀ kéwú.
والله يعلم أنني أهواك.
Sharifuddin. Mọ́mú Sharifuddin.
إن كان قلبي شكا لم يك مؤمنا.
Ìmáàmù Basir Islahuddin.
بكريم عفوك ما غوى أصاك.
Bàbá kí àmàrà. Àti àlùmọ́mì àbúrò bàkìtórí.
إن كان قلبي شكا لم يك مؤمنا.
Bàkìtórí.
بكريم عفوك
Bàbá Imam Latif.
ما غوى وأصاك.
Bàbá ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ ń jẹjọ àti yàrá Muhammad.
الله عليه وسلم.
Kí ló tẹ yòǹbó rẹ bí ọ̀lẹ́?
Sallallahu
صلى عليك الله يا عدناني.
Bọ́ọ̀ bá ní agbára yàlò kọ́ yòǹbó ànábì.
يا مصطفى يا صفوة الرحمن.
Ẹ̀kú àmójúbà.
يا مصطفى يا صفوة الرحمن.
Olójú yín tó sọ̀kalẹ̀ dáadáa lónìí. Ọlọ́run jẹ́ adá lọ́dọ̀ ọkọ wa. Kí ni jẹ́ pé ìyàwó rẹ̀ dàgbà? Ọlọ́run sún ọdẹ sètánì ni.
Àbí ọ̀jẹ̀wọ̀.
Èyí lè dàgbà kó súyàn tó bá ti níwà.
Tó bá ti níwà.
الحمد لله الذي أعطاني.
A kí àwọn àáfàá wa.
Kí wọn.
Bàbá wa Aláàjì àgbà.
Bàbá Alájí àgbà.
Àwọn àáfàá tó kọ́ wọn.
Àwọn àfáà tó kọ́ wọn.
هذا الغلام طيب الأردان.
Bàbá wa àgbà. Bàbá Lágége.
Bàbá Lágége.
Bàbá wa ní àgbàjì àyẹ̀kọ́.
Ọlọ́run jẹ́ àárín pẹ́.
Àtàwọn àáfàá tí wọ́n fi kéwú lé wọn lẹ́nu. Àtàwọn tí ò kéwú bẹ́ẹ̀ àáfàá kún wò ó kún bàdàn ó kẹ́dẹ́. Jìnkò jìnkò àáfàá.
ويهدي من يشاء إلى شمال.
Gbogbo wọn la kí.
Gbogbo wọn la kí.
Ìbójú rẹ bá tó ní ọ sọ̀rọ̀ mọ́, èèyàn kù lórílẹ̀ ayé o.
Èèyàn kù.
Ń tọ́ ọmọ lọ́mọ, ń tọ́ ọmọ sinmi ẹnu rẹ ń bẹ̀.
Dákẹ́ ẹnu rẹ lórí ẹ̀.
Sinmi ẹnu rẹ.
Dákẹ́ ẹnu rẹ.
وكم رجل أداه إلى يميني صلى.
Sinmi ẹnu rẹ.
عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Dáàrú wa dáwùlà, ìgbà àti ọlá ṣíṣe.
Tọ́lá ṣíṣe.
Gbogbo ló ní rìjàl ló láwọn tí wọ́n jọ lò.
Ló láwọn tí wọ́n jọ lò ó.
Wọ́n lè má mọ ara wọn o, wọ́n sì jọ wà nínú ìgbà.
Wọ́n ìjọ wà nínú gbà.
Torí bí ojú rẹ bá tó lọ sọ̀rọ̀ mọ́.
Lọ sọ̀rọ̀ mọ́.
Kàràkàrà mi tọ̀ wá ní ọdún mọ́. Kan dún níbòmíì tọ̀ lè mọ̀ wọ́n.
Tọ́ lè mọ̀ wọ́n.
Kí lè ń sọ yìí?
يا ربي بالمصطفى العدناني.
Kí ló ṣe ń jẹ́ Yorùbá níbi dáadáa?
فاغفر ذنوبي ثم أصلح شأني.
Ẹ bá ń ké torí Ọlọ́run.
فاغفر ذنوبي
Tí ò kábàárà.
ثم أصلح شأني صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Ìwọ náà wí. Bàbá. Mo kí ẹ tí ẹ ń ṣègbà lọ.
Tí wọ́n sì gbà lọ.
Mo kí ẹ tí ẹ ń ṣègbà lọ́wọ́.
Àtọ́ ń ṣe lọ́wọ́.
Àmọ́ ẹja ṣe jẹ́.
Wọ́n sì jẹ́.
Ọlọ́run ló mẹ́ni tí ó ṣègbà lọ́la.
Allahu Akbar.
Bàbá, nínú tí a lè pọ́nlọ́n pámánẹ́ǹtì síbì kan ní ọlá.
Òní ọlá.
Ó lè má gbé tilé yín kú o, ṣùgbọ́n lèmi inú tún ní.
Allahu Akbar.
Bọ́lọ̀ ń ṣe ń ṣe lọ́rí o.
Bọ́lá ọba ṣe ń ṣe lọ rí òun.
Tó bá ṣe pé Ọlọ́run máa gbé ọlá sójú kan ní ọmọ kéwù níyàn.
Allahu Akbar.
Ọlá àáfàá rẹ̀ kò ní rí gbé lọ.
Èyí ní rí gbé lọ.
Wọ́n wà ní wọ́n ti sí ilé ẹ̀ kò lè dáa fúnra mi, ẹ sinmi ẹnu.
Ẹ dákẹ́
Yóò dáa fúnra mi, ẹ̀yin ni ẹ ṣe wọ̀ kẹ́ bá tẹ́.
Kẹ́ wọ́n bá tẹ́.
Ìlú yìí, ìlú yìí, ìlú yìí.
Ìlú yìí.
Ó lójú ètò lè fọ́sọ̀yà pọ́n lówó níjọ́ o.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ sọ tó ga jù ní ìsìn tí ń bọ̀ lẹ́yìn òpè kí lẹ ní.
Kí lẹ ní yóò ta láyà.
Tàláyà.
Yóò ta láyà.
Bá a bá lọ yídì, bàbá ìfẹ̀yìntì tá a lọ yídì, ẹ̀rọ kọ̀ tí máa ta ní ọkọ̀ kún títì ni.
Bẹ́ẹ̀ ni.
Ìtí òun á gùn tó ń gbé ẹ̀fọ́ kó mọ ìyàwó ẹlòmíì ni ó gbé wá.
Ìyàwó ẹlòmíì ló gbé wá.
Akí bàbá Khalifa wa pẹ́ ló yẹ ẹrú bó lọ wí jèrè.
سما فوق السماء ونال قربا.
Bó lọ wí.
وخاطب ربه وهوى بعينه.
Ajiftahu dín.
وخاطب ربه وحظى بعينه صلى عليك الله يا أدناني.
Ọ̀pọ̀ ló yẹ ẹrú. Wọ́n tí mò ń kẹ́nu.
Tí bàbá ń kénu.
Àwọn ògbélé Ìbàdàn ní ń gbé o.
Ìbàdàn náà gbé.
Tí wọ́n bá ti dé wáàsí ní kọ́kọ́ ń bọ̀ o.
Náà kọ́kọ́ ń bọ̀.
Kò mọ iye wọ́n tó ń gbélé.
Tó ń gbélé.
Torọ́ ọ̀sùn ọ̀ngbọ̀n tá à ń sọ báyìí nínú yàrá rẹ̀.
Ọ̀ ń gbọ́ ìró kan ọ̀la. Ọ̀ sì jáde.
Bàbá Yunus ọ̀pẹ ló yẹ ẹrú kan náà.
Pẹ̀lú yẹrú.
Khalifa wọn nù.
Khalifa wọn rèé.
Ẹ̀yin ò lè màlájọ ọ̀pẹ ló yẹ ẹrú.
يا مصطفى يا صفوة الرحمن.
Àwọn àfa ìyá àfa.
Bẹ́ẹ̀ ni àfa jìnkò.
Lórílẹ̀ ayé àfa náà wọn.
Àfa ni á.
Bẹ́sẹ̀ ń tì Ìbàdàn dé nù.
Allahu Akbar.
Náà.
يا ربي بالمصطفى العدناني.
Bàbá.
Ẹ̀yin ànábì.
Sallallahu alayhi
Mo lọ wí.
فاغفر ذنوبي
Akáwọn àfa wa.
ثم أصلح شأني.
Akáwọn òbí wa ti ń kó alẹ́ wọn lọ́wọ́.
Kó wa lé wọn lọ́wọ́.
Ẹ̀yin tí àfẹ́kẹ́sẹ̀ ń pa ẹ lọ mójútó ọ̀rọ̀ ẹ̀sìn.
Àfẹ́kẹ́sẹ̀ Bẹ́ẹ̀ ni, àfi ń dájọ́ fẹ́sìn.
Àfi ń dájọ́.
Àfi ń dájọ́.
Wọ́n fi adájọ́ ni.
Allahu akbar.
Ah, bàbá Ọlọ́run ní arére mú bọ̀ ni.
Alhamdulillah.
Ẹni ẹ bá ti ní ó lọ kí wọ́n ti fọ̀rọ̀ ẹ̀ fọlọ́.
Àti fọ̀rọ̀ ẹ̀fọ́ lọ.
Ọlọ́ sálọ kí ó.
Lọ.
Bàbá dé ọ̀ká àbọ̀.
Ọba dé ọ̀ká bọ̀.
Bàbá àṣeyàn máa ké kó dọ́gba pẹ̀lú ẹ̀ tí ẹ lọ́dún 25 50 years nílùú èbó.
Nílùú èbó.
Tí wọ́n dé tí ó máa bí ẹ pé kílẹ̀ ń gbé bọ̀ tí ò sí ńlẹ̀.
Tí ò sí ńlẹ̀.
Àṣekíwù lè dà bẹ́ẹ̀.
Àṣekí ò lè dà bẹ́ẹ̀.
Ẹ̀dùgbà àdúpẹ́.
Alhamdulillah.
Àdúrà yìí ya wá gbà lórí wa.
Alhamdulillah.
Mo lọ wí jèrè.
فاغفر ذنوبي ثم أصلح شأني صلى.
Àwọn àìmọ̀ àwọn bàbá tí ń ṣe àkàlẹ̀.
Wọ́n ṣe wá kalẹ̀.
Àtàwọn tí ò dépò ìmáàmù nínú wọn. Kí ló ti kì ní ìrora báyìí? Kò sí mẹ́yẹn ni. Ọlọ́run bá kẹ́ wọn yẹ́nyẹ́.
Kó bá kí ogun yányá.
Bó lọ wí. Òkú mi ẹ̀ sì dálé ẹran tèmi gángan ni.
وحظى بعيني.
Wọ́n sáwọn òkè kò lè ké tó mi bó lóun rẹ̀ sì jẹ́ kì í tèmi lọ.
Àbí.
Tèmi rẹ̀ bá jọ kò sí igbe yóò tún sunlẹ̀ nísìnyí.
Yóò sì.
وخاطب
Sọfíù ló gbé kan fún kan.
ربه وحظى بعيني صلى.
Nígbà wo ti gba múni pé tèmi kọ́ yìí.
عليك الله يا عدناني.
Àwọn wọ́n sì kéré.
يا مصطفى يا صفوة الرحمن.
Àwọn ọ̀gá yín gan máa ń jókòó fún mi káyìn ni.
يا ربي بالمصطفى العدناني.
Bàbá ọ̀rọ̀ tá wa ń bá bọ̀.
Bàbá. Tá ń bá bọ̀.
Ẹ̀yin yá wa.
Naam.
Ọ̀rọ̀ tá ń bá bọ̀.
Tá ń bá bọ̀.
Ní bóun ní Ìsìlámì ò ṣe ní wó látara àwa tá a lágbèrú.
Tá a la gbèrú lénìí.
Àwa tá à ń pè àwa gan ní yọ ọbẹ̀.
Níyọ ọbẹ̀.
Àwa gan ní nǹkan kan òpó bẹ̀.
Òpó bẹ́ẹ̀.
Wọ́n ní òpómúléró òkìtì ọ̀gán kò sóko tá a sọ́ra wa tán.
Òpó Allah.
Bóòlù tí òkè òsì nígbà mẹ́rìtì máa wà láàpẹ̀ yìí sì kéwú. Njọ́ tó bá ti ń fi téèyàn mọ̀ bu kó sunkún.
Tá fi ń bu. Kò sun ẹ̀kúnjọ́ náà.
Áyà kan péré la tù lálẹ́ yìí. Bó lọ wí ń tiẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ.
بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء.
Ee.
إنما يخشى الله من عباده العلماء.
Àwọn tí wọ́n ń páyà Ọlọ́run jù.
Tí wọ́n páyà Ọlọ́run ọba jù.
Tí ìwárìrì Ọlọ́run bẹ lọ́kàn wọn jù.
Tó ń bẹ lọ́kàn wọn jù.
Al-ulama.
إنما يخشى الله.
Àwọn làwọn àfa. Ẹ kọ́kọ́ ọ̀nà láàrin náà Fagilé lábẹ́.
Ẹ fagisi. Ẹ fagisi lábẹ́.
Ọlọ́run kọ̀ fún mi pé àwọn àfa. Àwọn gan náà mọ̀ mí bẹ̀rù jù.
Allahu akbar.
Torí àní ẹ ké mi bàbá. Ẹni tí ò ké mi ò lè mọ̀ mí.
Èyí lè mọ̀ mí.
Ẹ mọ ẹni náà wá.
Ẹ̀mọ yìí náà wá.
Tó lè mọ̀ sí mi tán tó jókòó yìí.
Àkọ́kọ́ mọ́
Ah, ọ̀hún wò mí lọ́ọ̀kan ni. Àwọn òkè ọjọ́ sọ̀rọ̀ ẹ̀.
Ọjọ́ dákẹ́ náà ẹ̀.
Ètò nkùn ń gbọ́nù yàrá o. Bí ìbánisọ̀rọ̀ ló kù o.
Bẹ́ẹ̀ni.
Káìfà.
Káìfà èwo ló ń gbé bọ̀?
Ìwò ló ń gbé bọ̀ ọjọ́ para.
Ọjọ́ padà èèwọ̀ bí o.
Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n kéwú.
Tán kéwú.
Wọ́n rí náà rí ìṣesí Ọlọ́run ju kí wọ́n rí fi lọ.
Allah.
إنما يخشى الله من عباده العلماء.
Bàbá Síbẹ̀ ni tí ò mọ ni ní fi ní sí é.
Wọ́n fi ní ṣeré.
Ẹ̀dá mi lónìí.
Naam.
Èé wá sí àwa tá a kí Ọlọ́run tá à ń fọlọ́run sí é.
Táwọn fọlọ́wọ́ bá ṣeré.
Gbẹ̀ngbẹ́ kò sí tí ó ṣe. Yóò sì ṣe o.
Yóò ṣe.
Àmọ́ nígbà tí bá ń ṣe tolúkálùkù fún, kò ní sojú olúkálùkù mọ́.
Allahu akbar.
Ẹ̀rí ọkàn máa jẹ́ oyí ọ pé ntọ́ ṣe lọ ń gbà.
Ntọ́sí ló ń gbà.
إنما يخشى الله من عباده العلماء.
Malik bun Anas, ṣùgbọ́n Anas bun Malik wa Malik bun Anas.
Allahu akbar.
Olóògbà ọ̀rọ̀ yìí wá.
Olóògbà
Ẹ̀yin àfa mi, gbogbo yín, ẹ̀yin àfa ńláńlá wọ̀nyí. Ó ní hakun ala man talaba al-ilma an yakuna lahu waqarun wa sakina wa khashya.
Allahu akbar.
Baba olójẹ́ ẹ̀tọ́, ó di ìwọ̀, ó di ìwọ̀, Ó di ìwọ̀.
Ó jẹ́ ẹ̀tọ́, ó di ìwọ̀. Ó di ìwọ̀.
Ìwọ̀, ìwọ̀ fẹ́ni tí o bá ti ń pè láàfáà.
Tá ń pè láfà.
Ẹ gbọ́, tó wá ìmọ̀ lọ.
Tó wá mọ̀ lọ.
Hakun alal alim, tó di àfáà tán.
Tó di àfà tán.
Tẹ̀gbẹ́ akramakumullah. Tó ọmọ kí òrẹ́ tún wọ́n rí fún ọ.
Àwọn orin fún ọ.
Yáàrí bàbá pẹ́ ò yáàrí bàbá pẹ́. Ẹ gbọ́, akramakumullah.
Ó jàre bàbá pẹ́.
Tó wọn kó mọ́lẹ̀.
Tó ń kó mọ́lẹ̀.
Jọ́tọ̀ bá ti lè ní ọdí àfáà.
Ọdí àfà.
Tó ọgbà ó kọ àpèlékè lẹ́yìn ọkọ̀ tí wọ́n sọ ọ́ níjọ́ súná.
Jọ̀súná.
Èyí wọ̀nyí àáfàá lẹ́ẹ̀mọ̀ jẹ́.
Àfà lẹ́mọ̀ jẹ́.
Tẹ́ ẹ dẹ́ni ẹ̀sà.
Tẹ́ dẹ́ni ẹ̀sà.
Wọ́n ló di ìwọ̀.
Ó di ìwọ̀.
Màmá yàrá sọlá dùn yìí. Ó di ìwọ̀, kí ni nǹkan náà?
Kí ni nǹkan náà?
An yakuna lahu waqar. Ọgbọ́dọ̀ jẹ́ ẹni tí ó níwà àbáralẹ̀, tó ní tìjú, tó ní ọ̀wọ̀ la ọ̀wọ̀.
Tó ní tìjú.
Àáfàá gbọ́dọ̀ lè bọ̀wọ̀ ara rẹ pé àáfàá mà ní mí.
Àfà mọ̀ ní mí.
Ọ bọ̀wọ̀ ara rẹ, ó tún bọ̀wọ̀ ẹlòmíì.
Ó tún bọ̀wọ̀ ẹlòmíì.
Sẹ́ńtẹ̀lé mi.
Àkọ́kọ́ lọ.
Because ọba àkéwkọ́ lọ́hùn wọ Ọlọ́hun, tó o bá respect àwọn èèyàn, ọkàn àbùkù.
Ọkàn àbùkù.
Gbogbo èèyàn kó délé bàbá rẹ kéwú.
Gbogbo èèyàn kọ́.
Gbogbo èèyàn sì kí wọn náà kọ́.
Gbogbo èèyàn kọ́ ni wọ́n náà kọ́.
Gbogbo èèyàn kọ́ kọ́ o.
Gbogbo èèyàn kọ́.
Ṣé gbogbo ẹni tí ẹ jókòó ilẹ̀ wa lè wọ́n mú ni wá sí ilẹ̀ wa gbọ́.
Wá sílẹ̀ wá gbọ́.
Ọwọ́ kẹ́ kí mi ló yára kúrú mọ́lẹ̀, kí n rẹ́rìn-ín, kí n juwọ́ nú ọkọ̀ lẹ́lòmíì wá débi.
Lẹ́lòmíì wá débi.
Akìlọ̀ ẹ́ ìmọ̀ mú ẹnu tututu kálukú lọ ní bàbá rẹ pé wéré lélẹ́yìí ti ràn ju wọn yìí, ó ti mọ nǹkan kí nǹkan. Bàbá ayé yìí pọ́n ni tí ìpọ́n yẹn lé wọ́n ìpọ́n lé.
Wọ́n pọ́n lé.
Kí lọ jẹ́ tí wọ́n pọ́n lé?
Kí lọ jẹ́ tí wọ́n pọ́n lé?
Ó dà tó ọba lọ lówó sí wọn lọ fún ọ lóúnjẹ ni.
Tí wọ́n lọ ń fún ọ lóúnjẹ.
Gbogbo tó ń gùn táyé fi yí ọ sí ọ fún ọ bẹ́ẹ̀.
Ọ fún ọ bẹ́ẹ̀.
Ìbọ̀wọ̀ gbọ́dọ̀ máa bẹ.
Ìbọ̀wọ̀ gbọ́dọ̀ Ìbọ̀wọ̀ tààrà.
Ìbọ̀wọ̀ tààrà. Èmi ò rẹ́ tẹ́lẹ̀ mi ò lè pèrò kọ, kò sẹ́ni tí ò lè pèrò kọ láyé.
Tí ò lè pèlú kọ láyé yìí.
Bó o lọ àtó.
Bó lọ tó.
Ẹ dákun, ẹlòmíì tó ńlá kọ ọmọ lórí o, déédéé kéwú tó lọ ké jábútẹ́ ọmọ rẹ ké tó ju tiẹ̀ lọ.
Allahu akbar.
Déédéé ìwé tó lọ kà tó mi ní légbélégbé bí ẹyẹlé o.
Ọlọ́kà. Bẹ́ẹ̀ni.
Tó bá tú ọmọ rẹ lẹ, yóò sì ọ sí wẹ́lẹ́wẹ́lẹ́ ni.
Sì ọ sí wẹ́lẹ́wẹ́lẹ́.
Lórí tẹ̀ mọ́ rí pé àwọn èèyàn náà wọ́n ní èdè àpọ́nlé.
Lórí tẹ̀ mọ́ rí.
Bàbá kò tún dákẹ́, ó ní wà sàkínà. Ibi tí ẹ bá dé, ẹ máa farabalẹ̀.
Ẹ máa farabalẹ̀.
Ẹni tí ẹ bá ti ń pè láàfà, ó di túláàsì kó ní farabalẹ̀.
Tó ń pè láàfà. Òtútù lásìkò ní farabalẹ̀.
Kó o mọ̀ sí gàràgàrà.
Kó wọ́n máa ṣe Àfáà yìí ṣe gàràgàrà.
Àáfà yìí ṣe gàràgàrà. Kí ló bí gàràgàrà?
Kí ló bí gàràgàrà?
Ẹ dákun, kí ló bí?
Kí ló bí?
Ẹ̀wọ̀n ọ̀dọ́ nísìn, gàràgàrà wọn ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Aṣọ tí ò tí ì dé okun, wọ́n tún bá kó.
Wọ́n tún bá kó lẹ́yìn.
Wọ́n ń sálọ lójú àgbo bí àgbò tó já lọ́dún kọ̀la ní wọ́n ń fàlàsọ̀ ní wọ́n ń ṣe bí ẹni tí ẹ gùngùn bí wèrè.
Bí wèrè.
Wọ́n pe ẹ̀yà lọ́nà o.
Ẹ̀yà lọ́nà.
Wèrè dé.
Wèrè dé o.
إنما يخشى الله من عباده العلماء.
Kí ara èèyàn balẹ̀.
Kára yẹn ó balẹ̀.
Ara àfa máa balẹ̀.
Ara àfa máa balẹ̀ ni.
Kò sí tí ńlákọọ́lẹ̀ rẹ̀ ó wà lọ́wọ́ mi.
Naam.
Ìwọ lọ lè máa sọ fẹ́ ẹnu níjọ́ tó bá pè ọ́ dáàrin yẹn kò sí tó pìrìsẹ́ǹtì fún ẹ. Wàhálà ètò wọn wá ló ń já àfa o bàbá.
Tó ló ń jáfa.
Àwọn àlùkò máa páyà pé sóun ó parí ẹ̀ dáadáa.
Allahu akbar.
Ó gbọ́dọ̀ lè máa bẹ̀rù pé yéè báyé ṣe ń pélé mi lórí yìí ọlọ́mọdé ó kalẹ̀.
Yéè. Ọlọ́mọdé ó kalẹ̀.
Bàbá ẹlòmíín ń tírìtì ayé pẹ̀lú ipò tí ń lò lọ́wọ́lọ́wọ́.
Tí ń lò lọ́wọ́lọ́wọ́.
Ah, ọtí tẹ̀.
Ó ti tẹ̀.
Ẹlòmíín ní sàbùkù rẹ̀ kù ọ̀sẹ̀ péré.
Ọ̀sẹ̀ ló kù.
Tó bá sì fi tẹ́lẹ̀yìn ọ̀sẹ̀ kan kò ní níyì mọ́ tí èkú bá wọn.
Allahu akbar.
Àwọn èèyàn bẹ̀rù o.
Wọn ò bẹ̀rù.
Báwọn àfa bá wa bẹ̀rù wọn máa pagbo ọtí.
Àwọn àpàgbọ́ ọtí àfà.
Bàbá bẹ́ẹ̀ bá lòdì wọn báyìí kóòkì orí tébù mọ́ mu o.
Mọ́ mú o.
Hey.
Mọ́ mú o.
Zobo àbí kí náà ń pè kí ní tẹ̀ mú o.
Bẹ́ẹ̀ ni ẹ̀lẹ́.
Èmi ọmọ zobo lèmi mọ̀ ìmọ̀lẹ́ o. Tó o bá ìgbà mu lè tó pẹ́rẹ́ dandan ọmọ fasọya ọ̀pọ̀lọpọ̀ ìyàwó rẹ̀ tí ó ti ọmọ ilé.
Ìwọ náà rí pọ́npọ́n lójú sóbò lọ. Lọ gbé.
Lọ gbé ìyàwó rẹ̀ ló di ọ̀la sọ̀mù. Ẹ mọ̀jú kẹ́ máa dìdí kú di mẹ́nu lọ. Wọ́n á gan wíńdò.
Ní gan wíńdò.
Ìyàwó ń gbé jòkó oníjòkó.
Wọ́n jókòó.
Ìyá jígílẹ̀tì. Ìyàwó yà sún fokùn só ló so lẹ́sẹ̀. Ó sọ mọ́ rẹ̀ wíńdò ìrà dáradára.
إنما يخشى الله من عباده العلماء.
Nígbà tí ń gbọ́. Ẹ̀rù tí máa ń ba èmi.
Naam.
Dọ̀là tí ń sì máa fi kára kò ju pé bó la ti rí karama yìí.
Mo láti rí karama yìí.
Kí la ṣe tó special fọlọ́.
Kí ló ṣe?
Àánú la rí gbà lọ́dọ̀ Ọlọ́run.
Àánú la rí gbà lọ́dọ̀ Ọlọ́run.
Tọ́ba tí wọ́n ìpọ́nlọ́ ló fún ọ ní nǹkan. Má yọ̀.
Má yọ̀.
Kí ló kan náà níbi kó dìlítì ẹ̀dà lórí ibi tó fún ọ.
Àbí kí ló kan Ọlọ́run?
Kò tí ń tó ná Ọlọ́run láti sọ ọ́ dẹni ilẹ̀.
Kò sí ní tó náà.
Ẹ̀rù bà tó ga mọ́ lónìí.
Ẹ̀rù bà.
Ẹ̀rù bà fà mọ́.
Kò bá fà Kò bó lóṣèlú.
Ẹ̀rù bò lóṣèlú mọ́. Ẹ̀rù bò lówó mọ́.
Kò bó lówó.
Ẹ̀rù bẹ́ẹ̀ ni kankan.
Ẹ̀rù bẹ́ẹ̀ ni
Tá a sì náà tá padà sí ibú bá tà ń wọ̀ báyìí.
Allahu akbar.
Nínú olóṣèlú ẹ̀dá padà sí ibú bá bẹ́ẹ̀.
Àrí.
Nínú olówó aráàlá padà sí ibú.
Àrí.
Nínú enípò aráàlá padà sí ibú.
Àrí.
Nínú àfa alẹ́ tí ó jòkó jẹ́ nítorí ọ̀rọ̀ jẹ́ dòní.
Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ náà la rí.
Ilé kí ó tó kọ́ kò wó abẹ́rẹ́ ní sunú ẹ lónìí.
Ẹran ní sun rẹ̀ lénìí.
Tíra kúnlé kò lè tọ́ mọ́ bó tọ́ ẹnìkan ò fẹ́ gbọ́ tẹnu rẹ mọ́.
Ẹnìkan ò fẹ́ gbọ́ tẹnu ẹ̀ mọ́.
Ẹ̀rù bà yín o.
Ẹ̀rù bà yín.
Bàbá. Àwọn àní kí ló dé táwọn tó lọ tí wọ́n fi sẹ́gbẹ́ wa.
Kí ló dé? Tán ìjọ àlọ́.
Ẹjọ́ ẹ̀yin ọ̀dọ́ ẹ̀ mú ìwé lọ́wọ́. Ògùn tí wọ́n tẹ̀ ń kọ́ sórí ẹ̀ ń ṣera yín ni. Kì í ṣe pé ẹ̀ lè túlé kàn án àmọ́ náà jìn. Kí ló dé?
Kí ló dé?
Ẹ gbọ́.
Naam.
Halul ulama'i as-salihina as-sabiqin. Kí ni ṣe sí àwọn àáfàá tó lọ?
Tó lọ.
Àwọn ẹni rere.
Àwọn ẹni eré tí wọ́n lọ.
Bàbá.
Kí ni ìṣesí wọn?
Tí wọ́n gbà á ju táwọn ò ní lónìí.
Táwọn ò ní lénìí.
Kí ló mọ̀ àwọn ará àjọ ń gbé iyì déwájú Ọlọ́run tí wọn ò tẹ́rí?
Tí wọn ò tẹ́rì.
Kí ló dé tá àáfàá kọ̀ọ̀kan tí ìlógún ọdún tí wọ́n fi ń yẹ̀yẹ́ báyìí?
Tó ń yẹ̀yẹ́ báyìí.
Kí ló dé?
Kí ló dé?
Bàbá ọpẹ́ ló yẹrú. Kí ni ṣe sí wọn?
Kí ni ìṣesí wọn?
Wọ́n ní àkọ́kọ́.
Alákọ̀ọ́kọ́.
Àwọn tó lọ yìí bàbá.
Àwọn tó ń lọ yìí.
Kánú máàlì jihadi yakhafun. Gbogbo ògbìyànjú wọn.
Gbogbo gbìyànjú wọn, àwẹ̀, Wáàsí.
Àwẹ̀, wáàsí.
Gbogbo nǹkan tí wọ́n ṣe.
Gbogbo tí wọ́n ṣe.
Tó ti bẹ́ẹ̀, ọkàn wọn ò balẹ̀ pọ́lọ̀ ti gbà lọ́wọ́ àwọn.
Allahu akbaru.
Bẹ́ẹ̀ ṣe dààmú tó yẹn.
Wọ́n lè dààmú tó.
Wọ́n tún máa bira wọn pé sáárì ṣe.
Sáárì ṣe.
Ọlọ́run sọ gbà àbọ̀ gbà á.
Sọ gbà àbọ̀ gbà á.
Sọ gbà àbọ̀ gbà á.
Àbọ̀ gbà á.
Ìgbìyànjú wọn sì pọ̀ bàbá.
Ìgbìyànjú wọn pọ̀.
Ntẹ́lómi fi ṣe ìbádà ó lé ní 80 ọdún.
Allahu akbar.
80.
80.
Síbẹ̀ yóò máa ní wọn Ọlọ́run sọ gbà ní àbọ̀ gbà á.
Àbọ̀ gbà Ọlọ́run.
Ọ̀ sọ fún mi pọ̀ gbà á.
Ọ̀ sọ fún mi pọ̀ ti gbà á.
Wa antum ẹ̀gbọ́n máa tafriti ta'manun. Wọ́n lámẹ́yìn ti sìn, ẹ̀yìn ti sìn.
Ẹ̀yin ti sìn.
Pẹ̀lú pé tí ẹ fi wọ Ọlọ́run ralẹ̀ ẹ̀ ṣe dáadáa náà.
Ẹ̀ ṣe dáadáa.
Ọkàn tó wá ń balẹ̀ ibi tá a bá dé.
Ibi àbádé yìí.
Ọwọ́ tó fi gbákùn tiẹ̀ ti bàjẹ́.
Allahu akbar.
Gbọ́dọ̀ wọ́n bá nǹkan dé. Àwa là ń sọ̀rọ̀.
Àwa là ń sọ̀rọ̀.
Bàtà wa dénú lé, àwa rí fáìlì yẹn, àwa yọ sókè. Òun wá sàlá pé kẹ́lẹ́ bá kẹ́ tó lè débi tẹ̀ ń lọ. Mo rí pé mo sùn lé.
Mo sùn lé yín.
Sùn lé ta ni?
Sùn lé ta ni?
Ìyàwó ìyàwó.
Ìyàwó ìyàwó.
Akíyẹyẹ yẹn. Tó ti pẹ́ ṣe dáadáa òun náà, ọkàn yẹn tó wá balẹ̀.
Ọkàn yẹn wá balẹ̀.
Àwọn tó jù á lọ, wọ́n ṣe tó pé síbẹ̀ ọkàn wọn ò balẹ̀ bọ́lọ̀ ti gbà á.
Tó jù á lọ. Allahu akbar.
Mo ti ń da ayé rú ní ìsọ lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Kálukú ò gbà pé Ọlọ́run ò tí gbà lẹ́rú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń fọ́ sọ̀yà lórí tí ò tí ì dájú.
Nínú àìṣedéédé.
Jẹ̀mọ́ péye bá ṣiṣẹ́ 100 ọdún, àṣìṣe ìṣẹ́jú kan lè bàṣẹ rẹ jẹ́.
100 ọdún. Allahu akbar.
Bá a ṣe wá pọ̀ tó nu alálàáfà nínú tẹ̀sùbà tani ò tí ṣiṣẹ́ rí.
Nínú alálàáfà. Tani ò tí ì ṣe rí.
Bífárìdì kí ni?
بفرد خطيئة وبفرد ذنب.
Bàbá.
من الجنان أخرجت البرايا.
Bàbá rẹ tí mo ojú yín.
بفرد خطيئة.
Nítorí àṣìṣe kan.
وبفرد ذنب.
Nítorí ẹ̀ṣẹ̀ kan.
من الجنان أخرجت البرايا.
Akbar. Bàbá ńlá wa tìyẹn ńlá wa Ádámà nítorí ẹ má jèso. Ọlọ́sibínú lé ẹkú lálẹ́ jẹ́ náà.
من الجنان أخرجت البرايا.
Bàbá àwọn ò tí ì fi hàn ẹ̀jẹ̀ yẹn fọhàn jú o. Àwọn ò tí ì jó orí èèyàn o.
فقل لي كيف ترجو في دخولي إليها بالألوف من الخطايا.
Ẹ ń bọ̀ sẹ́ sọ fún mi bọ̀. Ẹ má jèso lásán. La takraba hadhihi shajara fatakuna mina kiri. Kí wọ́n bá wọn dán alábòsí. Ọlọ́run ẹ̀ tiẹ̀ gbọ́dọ̀ súnmọ́. Ẹ wá jẹ́ Ọlọ́run láṣẹ pé ẹ jẹ́ gbogbo tí ẹ ti ń bá bọ̀ mọ́ bá sẹ́yìn jẹ́.
Allah.
Mo lè jáde kún bẹ́ẹ̀.
بفرد خطيئة.
Ẹ wá máa bí mi lálẹ́ àìmọye ẹ má ṣe tá a ti ṣe. Ẹ má ṣe sìnà bọ́ọ̀sì ọ̀gbádùn. Ẹ má mutí ọtí fámìlì rẹ̀. Ọtí ti domi kódà kò lè pa ọmọ. Ẹ̀jẹ̀ rẹ tẹ́ bá bùn bíléèdì ọtí ni ó dalẹ̀. Ẹ má sì mọ́, ẹ má sì mọ́, ẹ má jalè, ẹ má jalè. Ẹ wá wòye ẹ gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀. Ọmọ kí dáadọ́ sọ̀ nǹkan àbọ̀ ká. Ẹ wá wòye ẹ má sì. Baba ńlá wa Ádámà fa.
Alayhi salatu wassalam.
Àti ìyá ńlá wa Háwà torí àṣìṣe kan Ọlọ́ni ẹ̀kú òun fẹ́ rí i mọ́.
من الجنان.
Jẹ̀mọ́ bọ́lọ̀ bá sí ẹ̀ gbọ́dọ̀ sí tá a ṣe sí alọ́run bíi ó lè bínú kásẹ̀mọ́ kúrò lórí wa. Àbí kò ní kí lè máa gbé ẹ̀dá mi Torí ẹ̀ gbọ́dọ̀ sí nǹkan là ń ṣe lónìí.
Allah.
Tó tí ẹ̀ gbọ́dọ̀ sí tá a ṣe yìí. Ṣé ẹ̀mbẹ̀ ni wà sí abẹ́ sí?
Naam.
Ọkàn àwọn èèyàn tún wá balẹ̀ pé kò sí tọ́lọ́hún sí fáwọn.
Allah.
Jẹ̀mọ́ àwọn tá a dáràn tó yẹ ká máa jà sí bá sì bọ́ lọ́wọ́ Ọlọ́run ló yẹ ká máa sáré rẹ̀.
من الجنان أخرجت البرايا.
Àbí gbogbo ilẹ̀ dúró tí ẹjọ́ ọ̀dọ́ yìí ẹ mọ iye ẹ̀gbọ́rọ̀ sí tẹ́ ẹ ṣe oyún olóyún tẹ́ ẹ ti sẹ́ dànù, ọmọ tí ò gbọ́ ti tẹ́ ẹ fún ní kápsù tẹ́ ẹ padànù, ètò ìbálẹ̀ ọmọ rẹ jẹ́ tí ò lè sàlárọ̀ ọmọ tí ì kú. Ìwọ náà ti ṣe ìtẹ̀ní kí dókítà kùn lóorun kan fọmọ yọ lábẹ́rẹ́ lójijì, ó kàn jí ni ò bóyún mọ́.
ما لي لا أنوح على خطائي.
Lọkùn bóyá ní fìlè kà mọ́ torí wọ́n ń yà mí lẹ́nu ní tọ́lọ́hún bìá. Bàbá ẹni tí òmòfin ò dáràn, àwa tá a mọ̀ tá a kọlu la ṣe àgbákò. Èyí ò mọ̀ sọ pé ẹ̀ mọ̀ tẹ́fẹ̀ bí Ọlọ́run ní kọ̀rọ̀ kí lè fi bẹ́ẹ̀ bí Ádámù ṣe súnmọ́ tó sọ̀fíyà máa wí máa wí máa wí. Ọ̀yá kí ni kan Ádámù ọ̀ràn tí ní sìn ọdún nù.
ولولاك لم يغوى من إبليس عابد.
Ádámù tẹ̀rí sọ̀fíyù lẹ́nu wọ́n ń pè é.
وكيف
Bọ́ọ̀tù ìwọ sọ̀fíyù Ádámù gangan ló ń jẹ́.
أغوى صفيك آدم.
Àfọ́ sọ̀fíyù Ádámù.
ولولاك لم يغوى من إبليس عابد.
Ìwọ sọ Ádámù àtàwọn Ádámù lè má mọ̀.
وكيف وقد أغوى صفيك آدم.
Bí kápẹ́ yẹn ní Khalil Khalilullah Ibrahim ní jẹ́ bẹ́ẹ̀.
وكيف وقد أغوى صفيك آدم.
Irúgbọ̀n burúkú ní ìsìn alẹ́ pé ní Khalilullah.
ولولاك لم يغوى من إبليس عابد.
Musa Kalimullah kì í ṣe kálámà ẹ má sọ wèrè ni yọ. Ọmọ gbọ́n.
ولولاك لم يغوى
Isa Ruhullah.
من إبليس عابد.
Jẹ̀mọ́ ọ̀kan ní ẹ̀kọ́ gbámú wọn náà tó ju ọ lọ tó ń tí ìgbìyànjú wọn ẹ̀rù ń bà wọ́n mọ̀ lọ wí.
ولولاك لم يغوى.
Ẹ̀kọ́ tó sì mí bí Adiham tó bí Ibrahim. Ọlọ́run.
من إبليس عابد.
Bàbá oòrùn kan tó nù oko rẹ nínú ọgbà rẹ báyìí kó wá lọ fọ ẹsẹ̀ lódò ló bá retí odò ń gbé ápù kan bọ̀, ápù ẹyọ kan ẹyọ kan ló bá mú ápù ló bá jàjẹ ń wá ń gbọ́ tẹnìkan pé ṣé wọ́n lọ ní tọ́sí jẹ́ ìwọ lọ ní ápù yìí, ṣé wọ́n lọ gbìn ọba filẹ̀ kó máa lọ tiẹ̀ kọ́ á olùdaràn tọ́ jàjẹ kò jájẹjẹ kan lọ tó yẹ dáràn lọ́dọ̀ Ọlọ́run.
ولولا
Ẹ wo níta ti jẹ́jẹ́ tí ì ṣe tíya gbogbo ẹnu yín ẹ̀mẹ́ni tẹ́tẹ́ kíìsì ṣéyàwó yín ni ẹ ni.
لم يغوى من إبليس عابد.
Ọlọ́mọdé àṣàgbà kò tiẹ̀ ni gbogbo ọmọ tá à ń bí nísìn wọ́n kàn máa yanu sẹ́yìn ẹ̀mí ẹ̀ ti bóyá ẹ̀gbọ́n gbogbo ẹnu nǹkan mọ̀ ti dáyé gbogbo ọmọ tí wọ́n bínú oyún nísìn wọ́n ń kíìsì ni. Sẹ́yìn mọ̀ ẹ̀yin mọ̀ igi tẹ́ ti wó ẹ̀yin lẹ́ni kò sí nǹkan ẹ̀bẹ̀ náà kẹ́ máa rí nǹkan. Tẹ́ǹtọ́ obìnrin wò bí ọbẹ̀ bàtẹ́ńtẹ́lẹ́ bàtẹ́ńtẹ́lẹ́ Obìnrin ò lóṣù kan lọ́wọ́ rẹ rí. Yẹ kókó yẹ bàbà tó bá ti yẹ báyìí ó yẹ náà nà. Yóò bá rí àléébù rẹ̀ kì í kírun déédéé.
ولولا كلام يقوى من إبليس عابد وكيف وقد أغوى صفيك آدم.
Jẹ̀mọ́, nítorí ẹ̀ṣẹ̀ kan yìí, Ọlọ́run wá lé ẹ kúrò lálẹ́ jẹ́ náà. Àwọn táwọn fẹ́ wọ ọbẹ̀ mọ̀ wulẹ̀ fàyè mọ́ pẹ̀lú thousands of ẹ̀ṣẹ̀ mú ò láṣẹ rí wọ̀. Bí Ádámù ṣe súnmọ́ tó níbi má ṣe kan má ṣe ẹ̀yọ̀ kan, Ọlọ́run sì bàṣẹ rẹ̀ jẹ́.
Allah. وكيف
Ẹ bá ń gbalẹ̀ nù ẹ dákun.
وقد أغوى صفيك آدم.
Bẹ́ẹ̀ni.
وكيف وقد أغوى صفيك آدم.
Àgùwá. Kánú máàlì amẹ́l yabkuna. Wọ́n lọ tó ṣáájú wa pẹ̀lú iṣẹ́ wọn tó pé pérépéré, ìrun wọn pé, àwẹ̀ pé, gbogbo ẹ̀ wọ́n tún máa sunkún pọ́ lọ́hùn sáárì ṣe ẹkún ni wọ́n máa sùn.
خميس الإبطون عن الحرام تعففا.
Ara mi ń wúwo bọ̀.
لا يعرفون سوى الحلال طعاما.
Pẹ̀lú iṣẹ́ wọn tó dáa, àdìyẹ́mọ̀ wa ó wá ní ìwọ Ọlọ́run, bí n bá rí ẹni tó ní èso tí mo jẹ yìí, ó máa rìn lọ tó ń fi kú ni.
Allah.
Wọ́n ń tọ odò níbi tí èso ti ń bọ̀, wọ́n ń tọ padà lọ, ó wá rìn bíi kọjá Ìbàdàn.
Allah.
Pé mo fà máa bí yóò débẹ̀ báyìí, ó wá rí i pé àgbàlá ọba ní ápù ti já sínú odò. Ah! Ó wá gbé ápù lọ, ó ní ọba ọlọ́run dé, mo fẹ́ kí jẹ mí ní ìyà mo ṣẹ̀.
Allah.
Ọba ní kí lọ sí. Ó lè lóhùn, ó lè, ó ní ẹ̀pọ̀ ọlọ́pàá wá kó ààrẹ sí o, ó lè dé, ó lè, ó lè.
خميس البطون.
Jẹ̀mọ́ ẹ tó sì jí ápù nù ká tó gbé ẹ̀ tẹ́ jí èso odidi àpò kan.
La ilaha illallah.
Ẹ dára ẹ ṣe àgbákò.
عن
Èso kan lé, èso tẹ́ fi ń kan lé, èso tírì.
الحرام تعففا.
Dákun, ìwọ tó ń tagi tí kápẹ́ńtà jígi tó bá tún ta fún ọ, tó bá dàpọ̀ mọ́jà rẹ ọ̀ ní rówó náà mọ́.
Allah.
Ìwọ tó ń ta wáyà kébù tí wọ́n fi ń ṣẹlẹ̀ tí wọ́n tún wá tún tà fún yín, èyí tí wọ́n gé tẹ́ ẹ lọ fàtú nínú ilé, tẹ́ ẹ fi kábàdì fọ́ tó mọ́, tẹ́ ẹ tún tà, kò síbi tó ọ lé gbé wọ́n tí ó lálùbáríkà.
Allah.
Ẹnìkan ló jẹ́ àpò yìí tí wọ́n gbé ó lè dé, ó lè lóhùn, kò sì mọ́ mo ti já sínú odò, kò já lórí igi fa ká tó wọ ẹ̀yìn tẹ́ ẹ mọ̀ mọ̀ bàyà láyé jẹ́.
Allah.
Ẹ̀yin lẹ́yìn sọ pé kò sí tọ́lọ́hún fi ń ṣe, ẹ ti dáràn.
عن الحرام تعففا.
Ọba ní kí lọ jí áàpù àbí kí lọ pé tùfà áàpù yìí náà ni. Ó ní mo jí ni. Bó o lọ ṣe jí? Ó nígbà tí mo roko tán, ǹjẹ́ kí n sin sẹ́, mo bá rí ebi pa, ọba jẹ́ ọba ló ti jábọ́ lórí igi. Ó ní tèmi kọ́, bá filẹ̀ kó máa lọ. Àṣé ọba ti bí ọmọbìnrin kan tí pé tí ò bá rẹ́ni rí òní tí ó lọ́kọ.
Allah.
Tí ò bá rí olódodo, ah, irú rẹ̀ ń bẹ láyé wá, mo lọ́mọbìnrin kan lọ fẹ́ olómi Ibrahim tẹ̀ rí o.
خميس البطون عن الحرام تعففا.
Irú ìyàwó lẹ́yìn kẹ́kẹ́ gbọ́kọ̀dé oní Ferrari, ṣé èèyàn ló gbé ọ̀dà Ferrari lọ́kàn mi, wọ́n Ferrari ọmọ rẹ̀ bọ̀ lọ wíjèrè.
خميس البطون عن الحرام تعففا.
Ẹni yìí ń pa mí, ẹ jẹ́ fi ọmọ fẹ́ ni re, ẹ wọ ni re tẹ́ fún lọ́mọ àwọn wèrè tí mu ẹ̀ lẹ́ àṣẹpẹ́ tí ń kó wá fún ọ.
Nígbà tó fi ayọ̀nù jí ọmọ rẹ níkùn ní ṣe tó yún bàjẹ́ ọ̀ṣunkún rẹ ẹkún bá fi tòsí tó ọmú lọ ń sùn wọ̀ yá yà ẹ́. Wọ́n sọ fún ọmọ rẹ bọ́ọ̀ bá gbà fún un gbà fún yóò gbà fún ọkọ ọmọ rẹ. Kò yẹ ọ, orí rẹ burú, múra sí i. Wọ́n tu ọmọ rẹ pàtì. Ẹ wẹ́n ni re fún lọ́mọ mọ́. Èyí máa sunkún ẹni rẹ ni bọ́lọ̀ ń jẹ́ ni rẹ ó fẹ́ ọmọ mi.
لا يعرفون
Owó lẹ́mọ̀ lónìí sówó nìkan lórí rẹ ni.
سوى الحلال طعاما.
Wa antum ma'al batọ́ọ̀la ma'al batọ́ọ̀la tí tadhakun. Àwọn ẹ̀yin lónìí tẹ́ kú láyé tó ti bẹ́ẹ̀ ṣe báyé jẹ́ ẹ̀tún wá rẹ̀ níbi wèrè ẹ̀tún yẹ kẹ́ máa sunkún tẹ̀ ń báyé jẹ́ bẹ́ẹ̀ ti mutí lẹ̀ rẹ́rìn bẹ́ẹ̀ ti ń jà lẹ̀ rẹ́rìn bẹ́ẹ̀ ti ń ṣépè lẹ̀ rẹ́rìn ẹ̀ fi sì náà yọ̀ ẹ̀ fi sì náà yọ̀ nítorí kún ayé lónìí ẹni kìíní obìnrin ń gbọ́kọ́ ara wọn ni àní kìíní yẹn mo fẹ́ jẹ ń bẹ̀ ọjẹ́ òfò.
لا يعرفون سوى الحلال طعاما.
Wọ́n tún wá ní kí ló ń ṣe ẹ́ jọjà ló la yí kẹ̀ kì í ṣe tiẹ̀ nìkan tiẹ̀ nìkan ni ìwọ náà tó ń jẹ wọn pọ̀ wọ́n jẹ ọkàn yìí máa jẹ lọ jẹ lóru jẹ lóògùn bẹ́ẹ̀ bí bàbá rẹ irú tó jẹ tó kún kéke.
لا يعرفون سوى الحلال طعاما.
Ọba ní kí ọgbọ́n tí ń sọ jèrè àwọn lẹ́yìn tẹ kù láyé lónìí tẹ fi pe Ọlọ́run tí ò fi dá mọ́ pẹ̀lú wà àbàjẹ́ tó kún ọwọ́ yín pẹ̀lú rádaràdà tẹ̀ ń ṣe pẹ̀lú wà òfò tẹ̀ ń wù ẹ̀wọ̀n arẹ́rìn ẹ̀wọ̀n ayọ̀ ẹ̀ ń fi àlè fọ́nbù. Mò ń yanjú ọmọ yẹn ni jẹ́jẹ́ ń gbọ́dọ̀ ká ọmọ kọ́ níbẹ̀ ó yẹ kó dìnnà rẹ̀ ni ẹ́ èmi kẹ̀ yóò tún wá wá nulẹ̀ yóò àwọn sọ fún ìyàwó rẹ̀ ẹ jẹ́ jẹ́kọ́ jẹ́ màá sí àwọn ọmọ òrò wọlé sí ẹ wọlé kó payá rẹ̀. Bàbá èyàn ṣe fi orí ibú yọ ntí òjé òní ó dàbí ànámọ́nù ṣé mo lè wí kẹta?
خمس البطون عن الحرام تعففا.
Kánú ma alimọ́rọ̀dì yes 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 Harun kọ́ làwọn tí wọ́n lọ tó ti bí wọ́n ti dàgbà bó ṣe rẹ̀ wọ́n tó wọ́n tún máa jí lóru astagfirullah Allah tó ń tàárẹ̀ tó ń tọ́jú orí tó ti dàgbà wọ́n tún wá ń jí lóru wọ́n ń bẹ Ọlọ́run wọ́n ń túbá wọ́n ń fara gbolẹ̀ fọlọ́run. Ẹ̀yin lónìí wà á ń tún máa ṣe ha tánà mọ́.
Allah.
Ẹ̀yin tó níbẹ̀ tí lálàáfíà tó oorun ni òdìdí àfa yóò tó bá jẹ àníkìtì èmi náà wọ́n máa dì mú ń lọ́nu àfààfà àwọn àjò ní lónìí lẹ̀ ó di gòbè àfà sẹ́yìn ni àyàtọ̀ ọ̀fà fíìmù tó wò kàn inú. Lẹ́ni lẹ̀ ọmọ kí wá ní à ń jí fa ẹ̀ ti lálejò oníkíni tani ló kú.
بقصر نومة تعطى المرادا.
Ń tẹ́fì mẹ́ni tí ń sùn dọ́kàn tẹ́ bá jí báyìí yóò píkì lójú ẹsẹ̀ ni. Èyí lè sùn àmọ́ àgbọ̀dọ̀ sùn pẹ̀lú ọkàn ọ ti jóná mọ́lẹ́kọ́ tó jí. Majidi.
وتسلم
Ìyá rẹ̀ mọ̀ ló ń kọ́ ẹ̀ mo gbé o mọ́ mi ń kọ́ mo dára kí mo lọ mọ́kà fún.
بقصر نومة.
Òun Jẹ́ sẹ́fẹ́ mọ́ nísìn.
تعطى المراد.
Àṣebẹ̀ tí mẹ́mí wọ́n náà tó bíà. Bàbá ọ̀dọ̀ arúgbó wa lèmi gbé. Ló mọ́ mi láàdí sí i. Kò síbi kan tẹ́ ẹ bá dẹnu géètì báyìí. Wọ́n máa sọ fún àti ẹ̀kọ́ àwọn sọ tìlẹ̀ fún ẹ̀yìn tí wàá ń bẹ̀ yẹn tẹ́ ẹ mà ẹ̀ ń dé. Èmi ò lọ máa sí àmù padà nǹkan mọ̀ dé ọ̀rọ̀ àmúnasọ fọ́ ní etí. Arúgbó mi mọ́mọ́ Hussein wọ́n yìí sùn. Bàbá ta ọ ní ìpani kékeré kan lọ́rùn sọtọ́ wa ayé bàbá kí ló sọ kerosene. Àwọn náà mọ̀ wọ́n bẹ́ẹ̀ bá sùn sálẹ̀ ẹ máa gbọ́ ẹsẹ̀ wọn lókè tí ló fi mọ́ ni wọ́n mọ̀ lọ́ mọ̀ bọ̀ wọ́n mọ̀ lọ tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní sẹ́ àsìkáàrù báyìí ìsàlẹ̀ tẹ́ ẹ wà etí yín yóò máa gbọ̀n kí lẹ̀ ń bá ká ẹ̀yìn àfà àtẹ̀yìntẹ́ ẹ̀fà olòṣì tí ń sùn kò ní bá òsì lẹ́nu ọ̀nà láàárọ̀ la. Mo bá àwọn ọmọ burúkú lálẹ́ àná tó lóòdù ẹrù lálẹ́ gbà mo wá já èyí méje mu. Mo bá ọmọ rẹ mẹ́ o ìwọ tó ń jórin wọ́n ti wá múná látàárọ̀ amúnadé ní 7:30 alẹ́ láti close tiẹ̀ bọ̀ lọ́lẹ̀ Haúsá wọ́n máa jórin mọ́júmọ́ ni Èkó Èkó bricklayer ṣe wọ́n mọ̀ rẹ̀ rù tí ló fi mọ́ ni kápẹ́ńtà ọmọ kan lọ tí ló fi mọ́ ni ọ̀fàlẹ́ tí yọlẹ́ ẹ̀ ń close láago 3 àrọ̀lẹ́ tọrọ bára ẹ̀sẹ̀ rádaràda dákun tó lọ lọ́wọ́ ọtí parí iṣẹ́ ìrọ̀lẹ́ ọlọ́sùn lé ọ̀sùn dé aago 11 tó ní sẹ́ òru wà ọ̀tún gbowó dọ́bù ṣé bàláyé rẹ̀ dáa tó ní tán close láago 11 bọ̀ oníṣẹ́ kọ́ lówó ó dáa náà ọmọ máa ṣe bá lọ.
Wọ́tàsílámù.
Ayé rẹ̀ ó ti kú bí èlùbọ́ tó ọmọ iṣẹ́ wò kọ́ lówó owó kì í wá ọ̀lẹ́ lọ ọ̀lẹ́ ò lè lówó. Bẹ́ẹ̀ni nígbà burúkú tẹ̀ ń wò yóò wọ ní kájọ́ mi yóò wá dín irin mọ́ ìgbà kan ní wọ́n fi ọ̀kadà kó irin àdó yá ó yá kó sí mi léjìká àwọn náà ń kọ́lé bí ẹyẹ ó ti jìyà jẹyẹ lọ. Ìmìlẹ̀ ń bá ká ẹ̀yin ọ̀dọ́ ọ̀fà ẹ̀yin ọ̀dọ́ ọ̀fà ọ̀lẹ ẹ fẹ́ bẹ̀rẹ̀ bánà ẹ má yin báńgà lọ́dún ní wọ́n tún mọ̀ wà láyé mọ̀ kọjá báńgà ẹ mọ̀ ló kú lọ́rùn gbogbo báńgà rẹ̀ dára tẹ́ yín o á pè àwọn ìjọba lórí ọ̀rọ̀ yín lọ́dún ní ọkàn ò balẹ̀ débi báńgà kí lẹ́yìn yìí kí ni ń ya yín lórí wọ́n ti jí gbogbo èèyàn gbé tán ìlú ò fararọ́ ìwọ gẹ́gẹ́ bá rí ayé nísìnyí ọ̀họ́ ni pé wọ́n dé o èmi ní ń ya yín lórí. Watch out báńgà day òhò day day wo lẹ fẹ́ ṣe gan ká ní kíní kíní kánífà kíní ká kíní fa kíní ní ẹ jẹ́ lọ kún fàdúrà gbogbo ẹ̀gbọ́n yín tí máa mú aṣọ wálé fún yín aṣọ tí wọ́n lókù wọn ò lè wálé ọ̀nà ò dáa èwo lọ́wọ́ lọ́dún yìí ní ìsìn tó rọ̀ ọ̀rọ̀ aṣọ tuntun kalẹ̀ bros ẹ̀ ní kó yìí lọ múra tún sọ bẹ́ẹ̀ lọ́dún ni lẹ́gbọ̀n yín tí òun rówó sòwò mọ́ tí nǹkan ti ṣe ẹ́ ìwọ lọ ń yọ̀ ọ̀lẹ́ dára rẹ bọ̀ sí bímọ jọ bí ọmọ ẹ mọ́ ara kàsínà ráàyè kò sí léjì kàsínà lọ́dún ni sótán ọmọ wa dá léèsì wọn léèsì alájì kàsínà bó lọ wí jèrè.
Wàtàsílámù min aduwwika man àádá.
Bàbá ọ̀nà tó lọ ìwé rẹ̀ àkọọ́lẹ̀ lọ́wọ́ mi káànù àrọ́sẹ̀ hàtì tọ̀rí igi yamṣuwòn wọ́n náà ti ń ṣáájú wa àwọn rìn lójú ọ̀nà àlàáfíà àlàáfíà náà fi sí ayé tó bá àdírẹ́sì Yéṣu kì í ṣe èpè kì í ṣe ká búra ẹni pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá ní pópó wà ń bẹ̀ wọ́n ní ká ṣẹ̀sìn ká má ṣẹ̀sìn bó dà láàyè ẹ wo bó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká ṣẹ̀sìn ká má ṣẹ̀sìn bó dà
láàyè.
Sẹ́ni pé ẹ kó wá dẹ́dá ẹni tí ó ṣẹ̀sìn
yóò ṣẹ̀sìn bòdì kìyàmá ká ṣẹ̀sìn ká má ṣẹ̀sìn bódà láìra.
Tí wàá sí bá wà lé, wọ́n wá bẹ̀rẹ̀ orin padà. Àlàbí òòbù nìkan ẹ̀mú yìí lọ fọba. Àlàbí òòbù nìkan ẹ̀mú yìí
lọ fọba.
Àlàbí fi ń sẹ̀rí gbogbo jàmá. Sẹ́ni pé wọ́n ń sọ̀rọ̀ àmọ́ kásẹ̀sì ká mọ́ sẹ̀sì jẹ́ wíwọ́n ni gbogbo yẹn sí orí wíwẹ̀ bá kírun wọn ní tẹ̀lé ọba àwọn ó ti pọ̀ jù báwọn. Ọ̀nà àlàáfíà náà gbé tiẹ̀ gbà wọn ni wà antum limasa likele gádọ́ bíi taslukun. Àbẹ́yẹ̀ tẹ̀ kù láyé lónìí, ọ̀nà ìbínú lẹ̀ fi ń ṣe ayé, ọ̀nà kẹ́ máa jà èsì ọ̀rọ̀ back to sender. Ẹ jọ gbàtà tó bí a ń ṣe wá sí ń ta yìí, àwọn afáàn ńlá ńlá mi náà ń ṣe, àmọ́ tí bí a ṣe ní sàárì ó máa rọ́ká gbogbo ẹ̀yà wa, ẹ̀yà ọ̀sọ́dádó yìí gbà gbogbo wọn níjọ́ náà lọ́hùn. Àwọn sẹ́gẹ̀lì wọn lọ gbọ́ wá sí èyí, wọ́n tún rọ́ lọ bí wọ́n tún rọ́ àfàṣàkóso ó ṣe gbogbo èèyàn ó ṣe àfàrà wọn kálá ó ṣe kálukú ìlú wa ń dùn èpè ló kù nísìnyí. Lè máa sá lékele káàtó bíi taslukun, ọ̀nà ìjà, ọ̀nà ìjà, ọ̀nà dàrúdàpọ̀ ló kù tẹ̀ ń tọ̀.
أنتم لملح
Dábìlò.
للبلاد جميعها.
Ọ̀nà tó ṣáájú wa ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lálẹ́ yìí, mò ń sọ tèmi náà. Ẹ gbọ́, wọ́n yún kiri náà ní báátìlà wọ́n náà ti ń ṣáájú wa, wọ́n kọ ìwà àbàjẹ́. Bàbá wọn ò fẹ́ràn ìwà àbàjẹ́ pàápàá, ìwà àbàjẹ́ ti kún ayé lónìí. Ẹ gbọ́, wàyà tẹ́ nìbú náà yẹ tẹ́ nìbú náà hu torí wọ́n tó ń kọ́, wọ́n sì sá fún wa àbàjẹ́ yìí, sáà sá fún wa àbàjẹ́ mọ́ lónìí. Àfàtì tán kíní fóònù ọwọ́ wa o, wọ́n sì fẹ́ máa sunkún pé àwọn èèyàn fẹ́ gbọ́ ọ̀rọ̀ gidi, wọ́n fi wákàtí 4 búyàn, ta ló fẹ́ gbọ́ wá sí mọ́lẹ́nu rẹ̀? Àwọn ẹ̀yà tẹ̀ ní wọn mọ̀ kan ní ẹ̀jọ̀kọ̀ yìí, ó dẹ̀ fún wọn ní tí wọ́n mọ̀, tí wọn ò mọ̀ tí wọ́n fi jòkó ẹ̀ ṣe kínni ẹ fún wọn. Ó dà bẹ́ẹ̀ sí jòkó tì mí látàárọ̀ yìí, kíkà wá bẹ̀rẹ̀ nìkan bẹ ilé green ní gbé wàláì, kódà white náà kun yàrá rẹ̀ kò ní yẹ ṣé tẹ́ wá gbọ́ nù. Ìyàwó yín wà ní kílẹ̀ mú wa ìpè mọ̀ ní sẹ́ látàárọ̀. Ṣé tẹ́ bá wá nìyẹn? Ṣé bí tẹ́ fẹ́ mú lọ lílẹ̀ bá wá? Èyàn ṣe mú èpè lọ lé wá sí. Síbára mi mo fi ṣe àkàwé o. Kí ló dé tí yóò ti di lẹ́mìí pé mo fẹ́ lọ jà ní wàásì ni? Kò wá ní gẹ́ẹ̀tì ara rẹ mọ́ lójú agbo. Kò ní rí lé wàásì wọ̀ tí ì jáde. Yóò àbínú ta tébù pa, kò ní yẹ̀wọ́ tébù yìí. Yóò mú ajá náà ṣe àfi ìṣẹ́ lé ní ìkùn. Tí ó yà jókòó, ó sì ń jámọ́, òye ń kọ́ mi. Gbogbo àwọn àṣà tí ò wúlò. Bàbá síbi tá a wà fún náà ni ẹ̀gbọ́n yọ alimu kíníkan kíníkan kìtàbà wọ́n yóò sọ kíhìm àbí.
ويزكيهم ويعلمهم الكتاب والحكمة.
Àwọn tí ń pè tí a bàbá wọ́n gbà pa àmọ̀jà wọn lọ ni kí la rí kọ́ wọn mọ́. Ẹ̀wọ̀n bàbá wa jọ, ẹ̀wọ̀n ìyá wa, kódà tó dórí ẹ̀yà ìyá mi. Wọ́n wá sàlátù níta náfìlẹ̀ òru òní náà wọ́n ètù, wọ́n sì kún ọ fáá, wọ́n sì mọ gbogbo ẹ̀. Tá a bá fẹ́ sin apá ọ̀tún làwọn mọ̀ kìnìkan kìnìkan hàn yá ń sì àsórí. Ẹ wo sùúrù tẹ́ fi kọ́ arúgbó ní nǹkan tó fi mọ̀ á arúgbó fa. Kí lè rí kọ́ àwọn ọmọge mọ́ lónìí? Àfi sọ̀kísọ̀ ń bọ́ lọ. Àwọn náà sì máa ń ṣe ìjọ sàlátù ni ẹ máa wẹ̀. Wọ́n wẹ̀ ọ̀bùnrin rẹ̀ wọ́n á tú kan ara àfà. Ẹ dákun, bí ìbá ṣe pé dì ìyẹn sì mọ wọn lọ́mbọ̀dì la sàlátù lọ́mbọ̀dì Èyí wá yí boro, ó fi ṣéèpù hàn. Ìtọ̀gbọ́n o yóò máa káàkiri ẹ̀mẹ̀wá. Tí inú tó máa máa nága tó ti yà ní wọn ládọ́ọ̀lì náà mi tàbá ti yà dáa. Mo ló lọ, mo ló dé. Ọ̀gá rẹ̀ bá kí tó rí mo lọ wí tèrè.
أنتم لملح
Mú fún wa bẹ́ẹ̀ o.
للبلاد جميعها.
Jẹ̀mọ́ wala yakhununa fi amana fi amanatin. Ọ̀nà tó ṣáájú wa wọ́n yí jàǹbá àmánà. Jẹ̀mọ́ ẹni kí ni jẹ́ àmánà? Ara àmánà ni kò gba ara èèyàn dè èèyàn kọ́ mọ́ yìí. Ọtí ṣubú. Ọ̀tẹ́jú olóore mọ́lẹ̀. Ìwọ tó ń wábi tó ti bà tó rí. Kódà tó bá lọ wákàtí kẹ̀ pẹ̀lú èèyàn tó wáyé dáa fún ọ, ó ju ẹgbẹ̀rún ọdún tó ń dá lóbọ̀ tá ò lálùbáríkà lọ.
Bẹ́ẹ̀ni o.
Bàbá, kí ló dé tí ìfilẹ̀ fi ẹ̀yìn tẹ̀ jòkó tì mí yìí lẹ̀? Ìgbà tí ń jẹ́ àáfàá lẹ́ ti ń bá mi bọ̀. Ibẹ̀ láti dàlájì, láti dì mọ́mú àgó, ibẹ̀ láti wá dì mọ́mú ìlú. Ẹ tóbi lọ́kàn mi kẹ. Kí ló dé tí ìpè jága wọn jìnnà sí mi? Àná náà ló dùn ní. Báwa Kaduna ẹ̀ mọ̀ tẹ̀lé mi káàkiri. Láwọn tẹ́ ẹ bí. Ẹ tó máa sọ fún ẹ lójú àgbo, ẹ ti ń pa ìwọ ẹ ní mọ́mú lára kẹ. Ẹ nígbà kan kọ́fà mọ́tò mi ẹ ní rárá mọ́mú tiwa nìyẹn. Tí ìbá tún wá dé sọ́dọ̀ yín, ibi tí bá dé sí ẹ̀ tún wá mi wá bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìdájí ẹ ti jí dé. Ẹ tún wá lálẹ́, mo wá kàn nínú ọyẹ́ tẹ̀mí mọ́fúlà kọ́rùn báyìí, òtútù mo ní bàbá ẹ̀ mọ́ lọ́nà wò lọ. Wọ́n sì wọ́n tọ́jú lẹ́kì báyìí, mo ní ẹ tẹ́ máa lọ, èmi òtútù yìí máa mẹ́mi. Àwa di aago 1:30 òru ká tó túká, tá a ṣe wá sí mọ́ṣáláṣí Yorùbá, mọ́ṣáláṣí Ọ̀fà. Àmọ́ náà nù. Àmọ́ náà pé a fẹ́ràn rẹ. Ẹ wá wo iye ọmọ tí ẹ pọ́n lẹ́yìn tí ń bu ọ̀gá rẹ jẹ lónìí. Arájọ́ wọn bá ṣàgbà fáwọn ojú ó tì í láti pè é láàfáà wa. Wọ́n tún ṣẹ́gi lọ fún wọn. Bẹ́ẹ̀ tí mo ṣùgbọ́n èmi o, ẹ̀yin lẹ ní àmánà, ẹ̀yin olóríire wọ̀nyí. Bàbá ní àmánà, àmánà bíbí pé wọ́n jọ bí a ni, wọ́n sì ṣàgbá wa púpọ̀ púpọ̀.
Ayakumullah.
Kọ́lẹ̀ jẹ́ sọ kíní kan tẹ́rẹ̀ ní sí, àná ẹ̀kọ́ mi bí ẹ ti gun kẹ̀kẹ́. Lọ́dọ̀ bàbá alálòye bí ọlọ́mọba àforíjì bàbá alálòye tẹ́tí rántí ìsanwó ọjọ́ náà tẹ́tẹ́ bọ́lá wíjẹ.
أنتم لملح
Tá a máa yí aago sẹ́yìn.
للبلاد جميعها.
Ẹni ẹ̀kọ́.
فالصلح خير
Àánú.
يا ذوي الإحسان.
Àwọn ti pẹ́ nìbàdàn. Tá a bá lọ gbá bọ́ọ̀lù ní fíìdì báyìí, ní fídíò gidi rí, wọ́n wà láti mi kan sójú kínní ojú ilé báyìí, wọn ò lè gbá bọ́ọ̀lù kó jẹ. Àwọn ti rí yìí mú nínú àṣírí bàbá wọn. Kò sí kódà bí òsèyẹ lójú ilé ẹ mọ̀ gbàdánù ni.
أنتم لملح للبلاد جميعها.
Òdàgbà mo wá lẹ́yìn sẹ́gbẹ́ mi nísìn sẹ́mi wá sí lè mọ́ fà mọ́. Àmọ́ náà ọjọ́ orí mo lò. Àmọ́ náà ọjọ́ orí ni kí n sọ jáde pé ẹ̀yin sẹ́gbẹ́ wa. Kódà ní ẹbí lẹ́yìn sàgbà wa. Alájà Gàníyà Ọlọ́run bá kẹ́ wọn bá gẹ̀ wọn.
صلح خير.
Ẹ̀dá ṣé wọ́n wàá nà mí sí i? Bá pàdé àwọn àfa wa kò tì mí lá. Bá pàdé olóore mo pariwo kóró fá etí lẹ́fẹ̀ẹ́ ya pé òun ló yá mi lọ́kàn jọ mo wá ṣèyàwó. Ṣé ń wá ara tèmi lónìí? Àmọ́ tí n bá sọjọ́ náà mo fojú olóore gúngi.
Allah.
Àbíjọ láyé tí wọ́n máa ń yà wá fọ́tò tó kọ́ fún wa láì gbowó.
Bẹ́ẹ̀ni, ọ̀nà yìí di.
Lọ́nà yídì sáà lówó ni. Àbíjọ burúkú bá káàkiri ìjọ mo jẹ lè mọ́ orí ọkọ̀ lógún ló wà tẹ̀síwá kọrùn. Mọ̀ burúkú ṣéwù ṣéwù jọ́nà òní ṣéwù wa. Mọ̀ burúkú sì Vespa gbé mi lọ mọ́ṣáláṣí rí. Vespa white tí ó fọ́ tí ó tuntun every Friday. Jàmọ́ sáà ní tí a lónìí. Àmọ́ tá a bá rántí jọ́ tá a tí ì ní aṣàbòsí. Gbogbo ẹ̀ tí ẹ bá gbára èèyàn dèèyàn tí ẹ sọ jáde alábòsí ni. Oore òun lè kalẹ̀ lọ́wọ́ yín. Aláìmoore ni ọ.
Ọ̀jàmbá àmọ́ náà kí ló dé tọ̀ lè pìtẹ́ ẹni tó dá sí ayé rẹ rí? Kí ló sí ọ́? Ọwọ́ ṣe bí ẹni báyé rẹ ò bàjẹ́ rí. Ọ̀ sì kọ́ lálùbáríkọ̀ náà. Ẹ ṣe ń jèrè. Àbíyá sọlá lóye ní sọ tiẹ̀. Àbọ̀ ìyá àgbàlagbà tí wọ́n tẹ̀lé mi ká tó ti lé lọ́gbọ̀n ọdún ní sọ tí. Àwọn aráàjọ wọ́n jòkó ti àmọ́ náà. Wọ́n yìí tijú àti sọ tó bá sọ oore fún ọ jáde. Gbòye sì mo fún lóye. Ẹnìkan náà ọmọ mi ń bọ̀, ẹnìkan bá dé jò ní ó sì ṣe bẹ́ẹ̀ pé kò tiẹ̀ sùn abẹ́ dẹ́kìnì rí. Mo ní ká kí ló jẹ yó. Kódà mo ti lọ màkà lónìí tẹ́yìn ò rí. Mo wá mo lọ kí ọlọ́dọ̀ bàbá wa wòlíì ló bá sì rí gbogbo sínú ọ̀rẹ́ báyìí, ó wọ́n sọ búlù báyìí. Mo ti ní kó rí mi láàárọ̀ la, mo ti ní wọ́n fóònù ẹ̀ mo fẹ́ rí. Ó kò sí báyìí, ẹ̀ ǹlẹ́ o. Mo wá fẹ́ bí pé ọkọ̀ mélòó lọ páàkì. Ilé bàbá mi tẹ́ wo lọ́ọ̀kan o, Ọlọ́run mọ iye ọmọ tó sìn. Gbogbo ní pẹ̀tẹ́sì wọ́n sùn sí, wọ́n bá dórí mọ́sálásí. Ọmọ tí ń sùn ọ̀dọ̀ mi nìkan jọ́nà lọ, wọ́n lé ní 250.
ورع الأمانة والخيانة فاجتنب.
Àmánà ẹ mójútó, ẹ mọ́ jàmbá. Arájọ́ òun yìí jàmbá kan ni wọn ló ṣàgbà fáwọn, wọ́n tún wá lọ rúṣu lóko, wọ́n máa dá wá káàbọ̀, wọ́n wá lọ kó fáfáà tó ń tọ́jú orí náà tó wá lálùbáríkà.
Allah.
Lára ẹni bàbá dáàdì mi wà tó ń tọ́jú orí ẹ̀ wọlé tí ẹ kọ́kọ́ tó lọ bọ́lọ̀.
ورع الأمانة.
Bàbá tó bí wa ọ̀dọ̀ ẹ̀gbọ́n wọn náà ti kéwù. Alájà màmá tó bá lóun fẹ́ rí aláàjì tó bá ní ẹlọ́pàá ìsàlùmọ́nù wa, wọ́n ò débẹ̀ kú ẹni tí ẹ rán sọ pé bọ̀dé ìyànú, wọ́n tún wá ránṣẹ́ sí ẹ tí wọ́n sì fi lọ bọ́lọ̀ gbogbo náà tá a bá sọ wọ́n máa pa ẹran lọ fún ẹ. Wọ́n nígbà tí o sá àfa àwọn láyé mẹ́rin tí o máa jẹ́nu àmọ́ náà nù tí yóò pàdé ìyàwó àfa rẹ tó yí gíláàsì ọkọ̀ òkè, òun náà ló ti gorí odó.
والخيانة فاجتنب.
Ìwọ lọ lọ bí ti ń lọ, ọ̀nà sì dàrú mọ́ lọ́wọ́. Àtìyàwó ọ̀gá tiẹ̀ náà tó ń là kọ́ ọmọ lórí ọlọ́mọ inú rẹ̀ lọ́gá rẹ̀ fẹ́ ìyá rẹ̀ ní. Èmi ní ọmọ ìgbà náà èmi ní ọmọ rán sí i ṣèbẹ́rù náà ránṣẹ́ sọ tí ìdọ̀mọ́ níjọ́ tí ń rán ọ káàkiri ńlẹ̀ rẹ̀ ìwọ ni wọ́n rán sí sí wàá lọ̀gá ṣèbí wọ́n ń dúró lẹ́yìn ìkúlé ọmọ tí ń ṣẹlẹ̀ ni ìwọ tó ń dúró bí òkúta nígbà tá wà mí jẹ́ wà ìwé mú èlí Èlíjà bàbá.
وعدل ولا تظلم يطيب لك مكسب.
Bàbá, àwọn ń bá a bọ̀ o, ẹ̀ dá mi lóhùn. Wàlá ya kùnà wọn ewúwà ẹ̀ṣẹ̀ síra wọn, wàlá ya kìtọ̀ wùnà wọn sì jára wọn kutukutu bá àjọ ṣe mọ́. Gbogbo àfa àdúgbò ìbá ṣe ìkómọ rúgúdú wọn ò lọ déédéé kọ́bọ̀kọ́bọ̀ ọjọ́ náà sì lálùbáríkà. Lónìí ajẹjẹ wọ̀bì àkóso ríire mọ́. Ìwọ nìkan lọ ọmọ dá òde lọ, mo sì ti kìlọ̀ fún ọ. Níjọ́ tó bá sí ọ lù tí wọ́n tọ́ ọpọ́n ọ̀fẹ́ kó mọ́ kọ́ da wa wọ́n ná yóò wá mú abirùn lọ́wọ́, kò ní fẹ́ mẹ́yìn gidi lọ torí owó tí ó fún wọn. Abirùn náà yà jí ó níwọ̀n tí mo tó náà gbọ́n náà àtúnlọ́sì ni mo lọ wí jèrè.
ورع الأمانة والخيانة فاجتنب.
Nínú tí ò ní mi láláyé èyẹ 1 million bá bá mi lóde, tí ó jẹ́ tèmi ó jẹ́ tèmi. Bí ibà ṣe bẹ́ẹ̀ wọ́n sì máa kó yẹn 30 lóde tí ò fi sáàyè tó fi gbódó sínú ọkọ̀ odóńgún yẹn bọ́ọ̀lù ìjèrè.
ورع الأمانة.
والخيانة فاجتنب.
Bàbá kò ní mí là. Mo fara mọ́ kí wọ́n fún mi ní nǹkan yẹn kẹ́kẹ́ àwọn 15 pin ju nǹkan yẹn 15 kémi nìkan náà lọ. Owó tó bá ọkọ̀ mi mẹ́ta mẹ́rin ni mo mú travel. Èyí ó sì kúnnú ẹ̀yìn wọ́n mọ̀ sẹ́dá alẹ̀. Kò sí nǹkan míì òní là ń ṣe òun tálámà tí ó sọ̀la. Àwọn tí ò bá tún wá lọ dédé tá a bá mú ni wọ́n mú. Sọ̀rọ̀ náà tiẹ̀ bọ́dà àti lọ mọ́. Àní ẹ lọ kó wa fún aká náà. Àmọ́ náà nù. Àmọ́ náà kí ni? Àmọ́ náà gbọ́dọ̀ ti sí sí mi lọ́rùn. Ó sí èmi náà sí i lọ́rùn. Ẹ wá sọ àmọ́ náà mọ́ lónìí. Ẹ wá lẹ̀ lálùbáríkà. Ìwọ nìkan wá kó 20 million sápò. Àwọn yòókù wa ń sunkún. Orí wọn bí ọ. Ọmọ tí màá tó tẹ́ǹtì ti kọ́lé. Tí báwọn burúkú tó tẹ́ǹtì, o ti kọ́lé. O ti ní láàrí ilé ara rẹ ní sùn. Àmọ́ náà nù.
ورع الأمانة.
Ẹjọ ṣe ń gbọ́ mi lálẹ́ àbẹ́ gbọ́ mi ni? Àmọ́ náà ní kí ọmọ èyí máa ṣe kẹ́kọ̀ọ́ gàrí lọ ọbẹ̀ kó lọ yẹ sí. Èmi lọ́ọ́ ọmọ ẹ̀yìn rẹ ṣe tọ́ lọ rí. Ìwà àfa bùì. Àṣẹ pé òtí lówó tí èkó náà rẹ ọ̀ lọ́bì nǹkan rẹ̀. Àmọ́ tó lówó nìkan lọ lọ́bì nǹkan wọn. Ọ̀ ṣe dọ́gbandọ́gba báwọn. Ẹ tí ò lówó lónìí tó bá lówó lọ́la ńkọ́. Sọ̀rọ̀ máa sunlé rẹ ni pé ìnáwó rẹ kọ̀la. Ẹ̀yẹn ni ibi burúkú yìí. Ọmọ kí ó tí ò bá ti fún yín lọ́wọ́ ẹ̀yin dá pèsè oúnjẹ pé kẹ́ máa rọ́ àdúrà lé lórí. Pé Ọlọ́run sọ̀wọ́ náà dè èèyàn. Àbí tó gé ẹran ẹran tó lọ jí. Ojú agbo ni wọ́n ti kó níwájú yín, wọ́n fẹ́ẹ́ nà yín pa.
ورع الأمانة.
Ní sókínù ẹ̀ ń gbọ́.
والخيانة فاجتنب.
Jẹ̀mọ́ wọ́n tún ní kíni yẹ́sì lónà mọ́kòtò àhùn. Ẹni tí ò fẹ́ bá ẹ ṣe wọ́n bá ṣe. Ẹjọ́ èyí tá a jà ń ti tó. Kọ́lọ́kálùkù ó padà sí ìdí iṣẹ́ tó wá ṣe láyé, iṣẹ́ ká fìyàn mọ̀nà ni. Dọ́lù wa adọ́lù náà sà. Àwọn èèyàn sì náà wọ́n tún ń ṣì àwọn èèyàn lọ́nà.
وعدل ولا.
Wa yu'tuna man haramahum. Ẹni tó ní tí ò fún wọn wọ́n fún. Wa ya'funa amman zalamahum. Wọ́n máa forí jẹ ní bá tó bá bù wọ́n sí. Ẹja lọ forí jìra àwọn àfa àfa tá à ń lò gbà lọ́wọ́. Wala yahsudun. Ara ọjọ́ wọn ṣe kéta ara wọn. Sọ̀tún gbà ìwọ lọ gbà ó. Tó tìkó tìkó tó ní wùrí mọ́. Ẹ̀sọ́ kí n máa fáìlì àwọn ọ̀rọ̀ mi ni. Gbogbo ọ̀rọ̀ mi ló ní ó ní fáìlì dòní. Gbogbo ọ̀rọ̀ tí ń sọ láti jọ yìí kò sí ti fáìlì ẹ̀. Torí jọ́ táwọn alátakò bá jáde pé kì í sọ̀rọ̀ orí o, ó ní. Tí ìrìn àti mòsì ti kọ́ jáde ni. Bọ́ bá ju èmi lọ, sọ ju ẹni ó kọ́ lọ. Tí náà mi tá n ké mi ti lé ní 1,000 years láyé.
وعدل ولا.
Ọmọ ọdún mélòó ni ọtọ láǹsọ̀rọ̀ ọmọdé? Ọ̀rọ̀ ẹnìkan tó ju ọlọ́mọ là ń sọ.
تظلم يطيب لك مكسب.
Abẹ́ Ọlọ́run.
Allah.
Gbogbo táwọn wí yìí, mo ti ké mi náà mo ké nísìnyí, Ọlọ́run bá gbà ní ìbádà.
Àmín.
Akọ́sẹ̀kọ́nu wa bẹ Ọlọ́run forí jì à ń bẹ̀.
Àmín.
Mo lọ wí jèrè.
ورع الأمانة.
Nígbà mo rọ́ ọmọ mi tó múra lórí mo ní à mo ní àbára àwọn ará kátà náà dé ní sáyé tó wọ́n mo tètè rí ọ.
Láti Kuwait.
Mo sáré títà tí àwọn Kuwait náà àkúwétì.
والخيانة فاجتنب.
Dídé gbogbo náà tóbi gbogbo.
Allah.
Yìí mo fẹ́ sọ yín lójú agbèrè.
وعدل ولا تظلم يطيب لك مكسب.
Máa mú wàdúrà rẹ bọ̀. Ẹ dákun níjọ́ mẹ́jọ. Mo fẹ́ kẹ́ tó mẹ́wàá báyìí. Ẹ nítorí kí ni? Mo fẹ́ invite àwọn àfa ńlá ńlá wá bí lálẹ́ ẹjọ́ mẹ́jọ yìí ní insha Allah. Torí kí ni? Láti wá bá mi tọrọ àlékún kẹ́ fún àfa mi. Ha, bàbá wa Alhaji àgbà.
Rahimahullahu ta'ala.
Àgbà Mabruk ẹ àá fi kún àga lálẹ́ ẹjọ́ mẹ́jọ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo yín ní ọ̀rọ̀ Alhaji àgbà kàn.
Torí bí tọ́lọ̀ ń sí oríire tèmi mọ́nù.
حمدا لمن جعل الكمال ظلالنا.
Owó àdúrà yín dà.
يا ربنا